Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn ọmọlẹ́yìn Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ti gbára mi yọ nípínlẹ̀ Ọ̀ṣun báyìí o. Yáyáyáyá ni wọ́n tú yàyà tí wọ́n tú yàyà jáde tí wọ́n ṣe ìwọ́de ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti lọ sí ilé àpérò èyí tí a mọ̀ sí àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, níbi tí a mọ̀ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí a mọ̀ sí ọ̀dọ̀ àwọn assembly. Ibẹ̀ ni wọ́n wà báyìí tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ àtúntò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àfi pé kí wọ́n pe Ràúfù Arẹ́gbẹ́ṣọlá padà sínú òṣèlú yìí ni kí wọ́n jọ máa ṣe bí bẹ́ẹ̀ kọ́ nǹkan ò ní lè rọgbọ. Èrò ni wọ́n tú yàyà tí gbogbo wọn tí wọ́n pé àwa ò ní gbà àfi tí wọ́n bá pe Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, tí wọ́n bá pè padà sínú ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n lè jọ kọ́mọlùbọ́, àti pé ńṣe ni kí wọ́n ṣe ní bàǹbáṣì, kí wọ́n pín dọ́gbadọ́gba, kíkan májùkàn nílé ọlọ́fà mọ́jọ. Ẹ gbogbo àlàyé ọ̀rọ̀ yìí òun náà lẹ́ẹ̀ máa rí nínú fọ́nrán yìí, tí ẹ sì máa rí bí ó ti ṣe lọ pẹ̀lú àwọn ọkọ̀ tí a jọ ń ṣiṣẹ́ papọ̀, tí a jọ ń kọ̀ròyìn ọ̀hún, tí a jọ ń gbé òun sílẹ̀. Òun náà ní BBC News. Ẹ máa rí gbọ́ láti ọ̀dọ̀ wọn nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ kí a jọ gbọ́, ká jọ wo bí ó ti ṣe ń lọ.
Wọ́n ti ṣe ìwọ́de wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n sì ń béèrè fún àtúntò ẹgbẹ́ wọn, tí wọ́n sì ń pè fún pé kí wọ́n pe Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá padà sínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A máa bá àwọn èèyàn tó wà ní ibí báyìí sọ̀rọ̀ kí wọ́n tún sọ tẹnu wọn fún àwọn ará ilé.
We have the federal rep we have the federal and we have the father of the president. Also have the number. Without those that are agree with Osun APC, you cannot be anywhere.
Àwọn èèyàn gbọ́ ní èdè Yorùbá, ẹ bá sọ. Ẹ jẹ́ ká focus lórí nǹkan tẹ́ fẹ́ kọ́ tẹ́ fi wà níbí.
Nǹkan tí a fi wà ń bẹ̀rẹ̀, orúkọ tèmi ní Olúwaṣeun Akọ́tẹ̀dé láti Bolúwadó Local Government. Ìrẹsì ni mo ti wá láti ward 10 unit 8 tí mo ti ń dìbò yẹn. Ó ṣe ní láàánú nǹkan tó gbé wa jáde lé ní kì í ṣe páàní ṣe ráwọn ọ̀dọ́ àtàwọn obìnrin àtàwọn èèyàn tó jẹ́ láti Ọ̀ṣun ló tì. Nǹkan tí a wá sí tó gbé wa jáde lé ní ni wípé ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ bá wo ẹgbẹ́ mi, àwọn èèyàn wa náà lélẹ̀, kì í ṣe àwọn Arẹ́gbẹ́ nìkan ló jáde o. Àwọn èèyàn wa tó jẹ́ láti àtàwọn Oyètọ́lá, àwọn náà ló jáde yìí ní títí wọn lórí àwọn obìnrin lọ́dọ̀ wọn. Ní àdẹ̀gbẹ́ wa jáde fún ni pé inú wa ò dùn sí bẹ́gbẹ́ ṣe rí. Ọdún 12 ní APC òfin lùsì nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n lẹ́ni báyìí a ti lulẹ̀. Kí ló sì jẹ́ ká lulẹ̀? Ogun tó bá rorò yìí kó yàn jọ. Fámọ́dún sọ pé òun jálága ẹgbẹ́, òun ní òní fi ẹni tó ṣe ìjọba ọdún 8 nípínlẹ̀ Ọ̀ṣun, Arẹ́gbẹ́ṣọlá tó tún jẹ́ foreign minister, òun ní òní fi titi ẹ̀ ṣe, òun ní òní titi fi titi Adéò ṣe Adéòtí, òní fi titi ẹ̀ ṣe, òní fi speaker ṣe. Ìyẹn wá dùn wá náà jíǹsì láwọn ní òní fi ṣe. Òun wá sọ pé ẹ máa dá gbogbo ẹ̀ ṣe, ẹ wá dá ẹgbẹ́ kọ̀ọ̀yìnsẹ̀ tá a máa dìbò, ẹ wá mú ẹgbẹ́, ẹ wá dá ẹ̀kọ́ gbogbo rìsọ́ọ̀tì ẹ̀kọ́ lọ. Àwọn èèyàn wa tó jẹ́ ọmọlàkejì wa tí wọ́n wà nínú káàmpù wọn, wọ́n wá ń sọ fún wọn wípé àyíṣẹ́gbẹ́ báyìí, ṣùgbọ́n ó dùn wọ́n pé wọn gbọ́, wọn náà wọn lè dá ṣe. Ó wá ṣe ní láàánú wípé Fámọ́lù tó lóore dá kínní ṣe ní Bolúwadúró tó ti wá. Fámọ́lù ìbò ẹsẹ̀ kùkú níbo ti bẹ̀rẹ̀. Fámọ́dún ò wọlé alága tó pẹ̀lú alága ẹgbẹ́. Fámọ́dún ò wọlé ní unit ẹ̀, kò wọlé ní wọ́ọ̀dù ẹ̀, kò wọlé ní local government ẹ̀, kò wọlé ní state. Ní gbogbo nǹkan tó wá pa Fámọ́dún pọ̀, Fámọ́dún sì lùsẹ̀ sí gbogbo PDP. Eléyìí bà wá nínú jẹ́. Nílẹ̀ Yorùbá, tó lórí ogun bá kọ́mọ lọ sójú ogun, tí ò bá fi lè wún ìwálé, wọn ò fi ṣèrúbọ sójú ogun ni, kò tún lè máa kó wa jẹ mọ́. Eléyìí ló wá mú wa ta fi wá sọ wípé bá a ṣe wá jáde lé ní, àwa ń pe àwọn ìjọba lókè, à ń pe Abdullahi, Senator Abdullahi Adamu, olórí ẹgbẹ́ wa lókè, à ń pe gbogbo àwọn aráàlú, a tún fẹ́ lulẹ̀ bá a ṣe lulẹ̀. Ẹ bá rántí báyìí pé ìbò yìí ń bọ̀ lọ́nà, House of Assembly yìí wà lọ́nà, Federal Rep yìí wà lọ́nà, Senate yìí tún wà lọ́nà, ó yìí tún kan Yorùbá náà, tún kan bàbá wa Tinubu. Báwo la ṣe fẹ́ wìn gbogbo eléyìí tá a bá wá ká ti jọ ṣe together? Ìdí èyí ló wá mú wa jáde lénìí, àti àwa nígun kínní àti àwọn nígun kejì, tá a wá para wa pọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti wá sọ wípé a gbọ́dọ̀ tún ẹgbẹ́ tò ní. Kí ni àtúntò tá a wá ń sọ? Gbogbo kíní bá gbọ́dọ̀ sí, a gbọ́dọ̀ tó lẹ́gbọ̀gba ni. Àti gun Arẹ́gbẹ́ṣọlá àti gun Gbóyèga Oyètọ́lá, ẹ dá gbogbo wọn sílẹ̀, ẹ wá kó gbogbo wa together.
Election ṣá gbọ́dọ̀ pín together, á wàá tún tò, ìwọ gba eléyìí, ìwọ gba eléyìí. Béèyàn ṣe ń ṣe nínú òṣèlú nìyẹn. Àìtàyànnú nínú òṣèlú, á wàá pín láti unity, á pín dé ward, á pín dé local, á pín dé state. Tá a bá ti wá ṣe báyìí, á bá everybody sọ̀rọ̀, everybody wọ́n ti mú títí ẹ House of Assembly, so á wá jọ wá together. Eléyìí ló jẹ́ ká lè win àwọn ìdìbò tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹjọ́ obìnrin, ẹjọ́.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ, ẹ dárúkọ yín fún wa.
Orúkọ mi ni Abọ́sẹ̀dé Bùsáyọ̀ Olúwaṣeun láti Bolúwadúró Local Government, ìlú Ìrẹsì, ward 10 unit 8 ni mo ti wá.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí lónìí?
Nǹkan tó ń ṣẹlẹ̀ níbí lẹ́ni ni pé àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́, inú wọn ò dùn bí ẹgbẹ́ APC ṣe lulẹ̀. Ẹ rí i pé láti ọdún 12 nínú ìdìbò gómìnà tá a ṣe tán, ọdún 12 lélẹ́yìí tí APC ti ń win nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n wá dùn wá wípé lábẹ́ àkóso Gbóyèga Fámọ́dún, àwa lulẹ̀. Kí nìdí tó jẹ́ ká wá lose election sí ẹgbẹ́ PDP lọ́ṣun ni wípé àwa ń bá Fámọ́dún sọ. Fámọ́dún lẹ́yìn ìgbà tí ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá tó ṣe gọ́vnà ọdún 8 tó kúrò níbẹ̀, tó sì jẹ́ mínísítà lọ́wọ́lọ́wọ́, Fámọ́dún wá sọ wípé àwọn ò fẹ́ ọwọ́ Arẹ́gbẹ́ṣọlá mọ́ nínú ẹgbẹ́ wọn, láwọn fẹ́ yọwọ́ ẹ̀ kúrò bẹ́ẹ̀. Àwa sọ pé wọ́n yìí ṣe báyìí nínú òṣèlú, èèyàn máa ń pín nǹkan nínú òṣèlú ni, ṣùgbọ́n wọ́n wá yarí, wọn láwọn lè dá ṣe. Ìgbé àwọn lè dá ṣe yìí, òun ló mú wa tá a fi lùsì báyìí. Inú wa wá dùn. Àwa táwa jẹ́ ọ̀dọ́ lọ́ṣun, táwa ò báyìí pé future wa ni wọ́n fẹ́ bàjẹ́ yìí, àwa kóra wa pàjọ láti igun wa níbí báyìí, láti igun Rauf Arẹ́gbẹ́ṣọlá, láti igun Oyètọ́lá, inú wọn ò dùn. Gbogbo wa kóra wa tá a jẹ́ ọ̀dọ́, tá a jẹ́ ògo ọ̀la títí APC. Ìdí nìyí tá a fi jáde lẹ́ni láti fẹ̀hónú hàn, láti sọ fún àwọn ìjọba lókè wípé ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ bá wa tún tò. Ẹ wò ó, kí ni ìdí ẹ̀? Fámọ́dún tó jó lórí ogun wa, tó kó wa lọ sójú ogun nípínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ party chairman, Fámọ́dún tó wá láti Bolúwadúró, ó wá láti Ìgbàjọ, gbogbo òṣèlú abẹ́lé ni. Fámọ́dún lose unity ẹ̀, Fámọ́dún lose ward ẹ̀, Fámọ́dún lose local government, Fámọ́dún lose gbogbo nǹkan tó ń ṣe tí ẹ sì rántí, olùdù constituency ẹ̀, olùdù central district ẹ̀. Nínú local government tó wà 10 tó wà ní central, Fámọ́dún lose mẹ́jọ nú ẹ̀. Ìdí èyí la fi jáde lé ní ìbá ìpè nílẹ̀ Yorùbá, tó o bá jó lórí ogun, tó o bá ti lose ogun, ó kù sójú ogun ni, àbí kan tẹ̀yìn ẹ̀ yọ̀dà. Eléyìí la fi wá sọ ọ́n sí báyìí pé wíwá táwa wá dé ìbáyìí, àfẹ́ Fámọ́dún mọ́. Kí la wá ń béèrè fún? Nǹkan táwa ń béèrè fún ó kéré, òun wá ní àtúntò APC lẹ́gbẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìdálù níṣèlú bá a ṣe fẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun ni wípé ẹ dá gbogbo àwọn alága tó ń dorí wá sí, ẹ dá gbogbo wọn sílẹ̀, ẹ wàá tún tò, ẹ mugun kínní, àmúgun kejì, á tọ̀ papọ̀ ra wọn láti unity dé ward dé local dé state, House of Assembly, rep, senate. Èyí ni a fi rí báyìí pé ní 2023 a lose nǹkan kan. Over 1 million votes ló wà nípínlẹ̀ Ọ̀ṣun. Àwa ò fẹ́ lose mọ́, a nífẹ̀ẹ́ torí pé Yorùbá agenda ló tún kàn. Tinubu báwo ló ṣe fẹ́ wọlé tá a bá wù tá a bá ń ṣe báyìí lọ? Àfẹ́ ìdí ẹ̀ lẹ́yìn tá a fi jáde. Inú mi sì dùn wípé àwọn èèyàn wa tó tún jẹ́ àtìyàn Oyètọ́lá tí wọ́n ti sọ fún wọn tí wọ́n gbọ́, àwọn náà tún wà ń bí láti pariwo báyìí pé àfẹ́ lose state kankan mọ́ ní South West. Ẹ̀jọ̀, ìdí tá a fi jáde nìyẹn.
Orúkọ yín àti lẹ́yìn náà.
Orúkọ mi ni Olúwatóyìn Ọlárìnwájú láti Ìṣọ̀kan Local Government, Ward 7 Unit 5 ni mo ti ń dìbò.
Apá abo lẹ́yìn ti wá àǹdẹ́, kí lẹ fẹ́?
West làwa ti wá. Nǹkan tá a fẹ́ ni pé alákọ̀ọ́kọ́, ṣe rí ọ̀tá òṣèlú, a fẹ́ kó dópin. Wípé àwọn eléyìí wọn ṣe àwọn top, tẹ́ bá ti kí top báyìí, àwa lè rí Olúwa, kò sí nǹkan kan fún wa mọ́. Nígbà ìbò ń bọ̀, aṣọ títí tí wọ́n di kangaroo primary election, àwọn náà lè ṣe débi pé to the essence of pé mi ìmọ̀rú agbára tó wà lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ débi pé wọ́n fún wa ní target vote ní unit ta ẹ̀sẹ̀ dálẹ̀, wọ́n ní 19 vote péré làwọn nídìí. So gbogbo eléyìí ó jẹ́ ìbànújẹ́ fún wa torí pé àwọn Oyètọ́lá gan fúnra lára rẹ̀, àwọn tó kó rọra, àwọn tó pọ̀ ọ̀tá rẹ̀ ni. So fún di èyí, a fẹ́ àtúntò láti unit, kí wọ́n dá gbogbo wọn lẹ̀, kí wọ́n dẹ̀ tún tò, torí pé ìbò pọ̀ ó tá a máa dì. Senator wà ń bẹ̀, rep wà ń bẹ̀, and then ìbò ọmọ ilẹ̀ Yorùbá assembly wà ń bẹ̀, ìbò presidency Ahmed Bọ́lá Tinubu olójà wa lógún Jagaban, ìbò ọmọ ilẹ̀ Yorùbá, and then Ọ̀ṣun lélẹ́yìí, a gbọ́dọ̀ lose ẹ̀. Ó ti tó gẹ́, alùbàtà ìdárin ó tó gẹ́, ìyá yìí tó gẹ́. So àfẹ́ igun sígun mọ́, gbogbo wa ká di ẹyọ kan ká lè ṣe àṣeyọrí. So níta fẹ́ nìyẹn.
Ẹ ṣé gan fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì ti BBC News Yorùbá. Ìlú Òṣogbo la wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ilé ìgbìmọ̀ aṣòfin tó wà ní ìlú Òṣogbo, níbi tí àwọn ọ̀dọ́ tí wọ́n ti nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń pè fún àtúntò ẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń rọ àwọn adarí wọn ní òkè Pé kí wọ́n pe gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ padà, pé kí wọ́n pe Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá padà sínú ẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwọ́de náà ni wọ́n ṣe wọ́rọ́wọ́rọ́ wá sí ilé ìgbìmọ̀ aṣòfin tí olórí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Timothy Owóẹ̀yẹ, tí wọ́n sì yọjú sí wọn, tí wọ́n bá wọn ní gbólóhùn, tí wọ́n sì ní àwọn ó mú ìwé tí wọ́n mú wá pé àwọn ó mú dé òkè níbi tó yẹ kí wọ́n mú ìwé náà lọ. Bí ó ṣe ń lọ náà láti mú wá fún yín ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìlú Òṣogbo, bí àwọn ọ̀dọ́ wọ́n ṣe ń ṣe ìwọ́de fún àtúntò ẹgbẹ́ wọn. Bí ó bá tún ṣe ń lọ, a tún máa mú wá sí ojú ìwòran àti etí ìgbọ́ yín lórí ìkànnì yín. Ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.